Bí mo ṣe ń gbọ́ ẹ̀yà Júdà, then bí mo dẹ̀ ṣe rí advert ẹ̀, ó fẹ́ dàbí ẹni wípé ó máa yàtọ̀ sí nǹkan tá a rí nínú Bíbélì.
Kilarigbo Live TV.
Inú mọ́tò yẹn ló wà. Inú mọ́tò tó wà níbẹ̀.
Don't worry about it. Don't worry about it. We'll sort it. I already had a conversation with them.
I didn't even know it was you.
Everything ma ro.
Sọ̀rọ̀ sókè.
Okay. Síkà lọ, síkà lọ ni ó dẹ̀ ti rí mi. Síkà máa lọ.
Àwọn ẹlẹ́ni pàǹtí. Sọ̀rọ̀ sókè. Sọ̀rọ̀ sókè. Sọ̀rọ̀ sókè.
Ṣé rí bó ṣe fà, ṣé rí bó ṣe fà mí lójú yín? Ṣé rí bí ó ṣe fà mí? Wọ́n fà mí.
Spyro, now only me one life. See as we dey like beans and rice. I will never leave your side. I will never ever go. I dedicate my time to you, my guy. Even if the road be rough, I don't mind. 'Cause you be my G for life.
As I never see you online, it dey worry me and it dey give me consign. Yeah, I be ringing on your cellular. Where you at? My body no fit settle down. Yeah, I'm hoping you okay. We got to party tonight. Many just stay for mine. Yeah, me and you dey like head not my guy. Don Jazzy, my guy. Joey Zaza, do transfer. You self be my guy. Bado is my guy, my guy. Torí one rule, one is enough. So I call your name when they ask me. Gee, Mecca is my guy. J Breeze not my guy, not my guy. MK and Jumke for life. Vina Super V, she's my
I dedicate my time
yeah. Chiefy Cuckoo, yeah.
to you, my
Small God from Ghana. B7, B7, be my guy. You be
Much.
We are here as a matter of urgency. We know you have gone to see Ajobi.
Yes.
No be you say you dey see ghost.
Mo ti èmi ti rí nà ṣé mi kò mú fọ́
But I put camera for there.
Hey, kámẹ́rà fòkì kámẹ́rà yín yóò pọ̀.
Màmí ẹ̀ wà lẹ̀, ẹ̀yin ìyá mi ẹ̀ yọjú. Ọmọ tó máa yé, ọmọ tó mẹ́nu ẹ̀. Màmí ẹ̀ wà lẹ̀, ẹ̀yin ìyá mi ẹ̀ yọjú. Ìwọ kan ní lágbègbè, ìwọ ní lẹ́kùté mẹ́ta, ìwọ ní nígbòdò, wọ́n tún gbé fún ẹ lọ́jọ́ kan. Wọ́n lọ́yìn lórí ìlú, wọ́n tún lẹ́yìn lẹ́lẹ́gùsì. Wọ́n dá yín mọ́ ní Vegas, èyí lẹ́ni Club Vegas, sẹ́ẹ̀tì àwọn Cardi B. Bọ́bí ò lápàṣẹ. Ọmọ tó máa yé, ọmọ tó mẹ́nu ẹ̀, màmí ẹ̀ wà lẹ̀, ẹ̀yin ìyá mi ẹ̀ yọjú. Ọmọ tó máa yé, ọmọ tó mẹ́nu ẹ̀, màmí ẹ̀ wà lẹ̀, ẹ̀yin ìyá mi ẹ̀ yọjú. Ó ti lá ní kí Minaj.
Orúkọ tèmi ni Debbie Shokoya. Àwọn èèyàn máa ń pè mí ní Debbie Show. Òṣèré onítàgé ni mí. À ń ṣe fíìmù ni èyí tó jẹ́ pé ẹ̀gbọ́n wa, àbúrò yín, ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Tóyìn Abraham, àwọn ni wọ́n ń ṣe, òun ni a fi wà ń bì báyìí.
Ẹ̀yin ti kọ́ ta yín dà. Ibo ló ń pè bí báyìí? Ẹgbẹ́ ibo ló ń pè bí o? Ayége ló ń pè bí? Oṣòdì ló ń pè bí o? Ẹjọ́ ẹ̀yin pápá bí ibo ló ń pè bí?
Gba sátárì látòrí ẹ̀kọ́ kì í sàn tó fi lórí gàtí ojú tọ́lọ́ sábà lọ tún bàbá. Wọ́n mi àgbà ẹ̀ ó tún lè ju 2000 lálẹ́ ọ̀hún yáyá. Wòsùwòbí. Many people no claim me pass them. Akọni gbogbo àìpọ̀ ẹ̀bí sì pọ̀ ní irú ẹ̀.
Ẹ ṣáà ti wọ́n rí. Owó pọ̀ ó ṣáà ti rí.
Ṣé mi lè bì? Ó yára. Ilẹ̀. Alábàdá ló gbé wa débi ó ṣáàtì. Ẹ kí ló ń ṣẹlẹ̀ gángan? Ló kọ̀ọ̀rọ̀ àwọn ilé. Ayé. Ọlọ́run kò kọ̀. Ismail, kí ló ń ṣẹlẹ̀ gángan? Ẹ ó ti dá bẹ́ẹ̀, ó ti dá bẹ́ẹ̀. A kí gbogbo ẹ̀yin tí àdúgbò yìí tí ẹgbàá wà lálejò. A kí gbogbo yín. A mọ̀ pé.
Ó ti ẹyin náà àjọwò àrílé lọ́wọ́ àkóso èrè máa ṣe kí síra inú ayérayé ń gbé ó yẹ ìwà ní kò gbé bọ́ọ̀lì kò wọ ẹyin ẹ̀ wò wọ́n lè lọ tiẹ̀ sí kànáà ò má ta ọ lówó.
Ó yá ọ̀nà àfilẹ̀ ààyè. Ẹ mọ̀ bọ̀.
It's ẹ lè rí background mi sìn bá Wàsí Wàsí Alabi Pasuma Ọ̀gánlá Gausu One is live on stage. It's a carnival scene, and this movie, it's going to be an interesting one. It's one that you have to watch.
Choice o, every angle, ah, every corner o, wọ́n keep on rocking, wọ́n dẹ̀ keep on dancing. Àmọ́ àwọn tó ti Thomas kan wọ́n wá sọ pé òní pẹ́ kú, wọ́n bí wọ́n lè rè o, kí ló fún ọ ní idea yẹn? Wọ́n láwọn kan ti jáde tẹ́lẹ̀ rí, wọ́n ń ṣe fíìmù kan, wọ́n ń ṣe méjì o, wọ́n ń ṣe mẹ́ta, ọmọ alẹ́nu níbẹ̀ mọ́ o. Yé. Ọlọ́run. Sátìrámọ́nì ní lólùṣọ́ star ẹ̀ zero wà ní star yìí, ó ti ní star yìí. Torí pé Ọlọ́run ló ní kódò kó pọ̀ kó pẹ́. Èmi mi ò jẹ̀ṣẹ́ mọ́.
Nǹkan rí wáyà.
Tí mo fi ṣe tíátà dùn báyìí.
Ó jẹun ni, ó jà mọ́.
Àsọ̀gá mi ò lè jà, ìgẹ̀ ní lò.
Ìjẹ̀bú á jẹun.
Wọ́n ti gẹ̀ síwájú, wọ́n là fọ́ ẹ̀.
Àyè tó kọ́lá peace. Ọlọ́run onílù àgbẹ̀.
Ìkọ̀tà.
Ẹ má fọ àjọwà náà ni.
Ìkọ̀tà.
Bó ṣe máa jẹ́ ọwọ́ yín ló wà. Bó ṣe máa dùn ọwọ́ yín ló wà.
Ọlọ́run.
Ẹ yà sàn. Torí pé tá a ti bẹ̀rẹ̀ sí i, táwọn ẹ̀yà aláya ti wọlé ẹjọ́ ẹ ká ṣe lọ́wọ́ wà.
Ẹ̀yin tí kọ́ta nóbì ṣe nóbì ṣe nóbì ṣeré ṣeré. Nóbì ṣe nóbì ṣe nóbì ṣeré ṣeré. Iṣẹ́ tíátà yìí nóbì ṣeré ṣeré.
Ó mú wọn kúnkún tó ní olùṣẹ́.
Ó bọ́ sójú ọwọ́ rẹ̀ sí. Ó sá lọ sí ọ̀sán padà.
Ó tún padà sí ní báyìí. Ṣé wàá rí èmi ní bá kó fẹ́ kó wọlé kù wọ́n mi kí ọ, wọ́n mi dùn ó. Ọ̀nà kí o.
Bíríìjì mélòó ló fò kó tó débi?
4 mìlímítà, 1 kìlómítà. Ìyàká kìlómítà, ẹ̀fọn, tán, tán. Ó pọ̀, ó pọ̀, nígbò lè rántí.
Pasuma. Alábí lọ́bàkà bàkà.
Gbogbo ilé o, gbogbo ilé o.
Yéé.
Bàkà.
Ẹ wá ọ̀gá, ẹ wá, ẹ wá ọ̀gá, ẹ máa pọ́n ilé, mo máa pọ́n ilé, mo fi kàbà bẹ̀rẹ̀, mo fi kàbà bàbá ẹ wá. Ṣé mo pé ní sọ ẹ wá.
Èmi ní ìyójú mi lówó pèlè.
Ọ̀gá mi, ẹ máa sọ̀rọ̀ bó ṣe bó jẹ́ kẹ̀kẹ́ kí wọn. Ẹ ti ok, ẹ fẹ́ gbọ́wọ́ ọ̀gá mi. Ẹ fẹ́ gbọ́wọ́ ọ̀gá.
Ó ti yé ẹ.
Wọ́n rí náà àwọn rí gẹ̀ẹ́sù wà bí o.
Zero asaitu bisu ó pọ̀. Kọ́dà bisu lọ́pẹ́ bí. Àmọ́ aṣẹ́fẹ́rọ̀ ni eré ìfọ̀ eré ilé la wà.
Ọ̀gbẹ́ni.
Tọ́lá bòmí àti
Fíìmù la wá ṣe ń bí o. Tabadélu akákaṣọwọ́ kúdúrú, tabadélu arọkabá wọn kúdúrú. Ọ̀tọ̀ọ̀tọ̀ ló kù ìbí òpapọ̀ mọ́ wọn. Sànjà rárá fámi. Ó ṣáà ti mọ̀.
Alájí alájì.
Gbogbo karantina, gbogbo tamani bawadi, gbogbo bùlé, gbogbo báńṣẹ̀rì, gbogbo dáwẹ́, gbogbo ṣara sísìn. Ọ̀gbẹ́ni, ẹ má dúró sétí ẹnu ẹ̀ gangan ní kẹ́ wọ̀, ó ti yé. Ẹ̀gbọ́n ló ní pósí òtà wọn, ṣé bàbá tí wọ́n ní kú kàn?
Ìwọ tí inú ẹ bá ń dùn pé a pa àtẹ́wọ́ fún ọ̀gá wa. A pa àtẹ́wọ́ fún wọn sáà sí i. Àwọn aláǹkó ẹ ti jáde tán, mọ́mìrè jáde tán. Ó yá. Second lẹ máa gbé o. Ẹ lè mú first, second lẹ máa gbé. Second lẹ máa gbé.
Lẹ́yìn fọ́ọ̀kù second mọ́.
First, second lẹ máa gbé.
Five sẹ́yìn ló tò sí.
Lẹ́yìn ìlú.
Mo kí gbogbo ojú tó ń wò mí, mo kí gbogbo etí tó ń gbọ́ mi, mo kí gbogbo ẹ̀yin ará ilé pátápátá. Orúkọ ti tèmi, èmi ló lórúkọ púpọ̀ tó fi ju ànábì kan. Èmi ló ń pè ní Alhaji Abdulhakeem Olúwọlé ọmọ Cole. Èmi ní Shadow, èmi ní Yànyà, èmi ní Sàmì, èmi ní bàbá abẹ, èmi ní Bárakọ̀ ọmọọba ìpọ̀jù àbàmì òṣùbù rí débi pé máa dọ̀bálẹ̀. Èmi ló ń pè lẹ́mí ọba àlù kan, èsì ẹni tó máa gbéná wojú ẹkùn mi. Ọmọ máa kú, ọmọ máa yè, á máa kọ́ lọ́mọ kú ewu. Èmi ò ráyè ọmọ kú yà ń sunkún o. Tọmọ bá ti kú, ká bọ́ sórí fíìdì, ká tún má ṣì mí gbà ó ń pẹ́kẹ́. Èmi ló ń pè ní kọ́kọ́rọ́ bọ́dà láìsí èmi, kí ló ń jẹ́ importer and exporter? Ẹ gbàgbé òṣì, èmi làyàtọ̀ ọmọ owó, ẹ ṣáà ti mọ̀ irúmọlẹ̀ àgbà wo aláyé ọlọ́rọ̀. Èmi tí mo dé láfíà jí tó sọ pọ́nà mi jí, mo dẹ́pẹ́ tẹ̀dọ́ ní kí n tẹ̀dó síbẹ̀, mo dá gàrà wọ sọ pé mò ń gara, mo dọ̀nà lọ sọ pọ́nà mi ti là, mo dólúwọlé ẹ̀gbọ́n kan tó ń sọ ní wọ́n ní wọlé ọmọ mi, ọmọ mi wọlé ìlàsàlẹ̀ máa ti sá tẹ bá dákálẹ̀ ẹ̀ka látẹ bá dé Tinubu ẹ̀ burú. Èkó lèmi wà tèmi ti ń kórè wálé kókó lẹ́kọ̀ọ́ ń kó Èkó òkó sàrí kò sí géètì lẹ́kọ̀ọ́, woro sí woro ní títì gbalasa lọ́nà Èkó. Ẹ ṣáà ti mọ̀, mo kí gbogbo ẹ̀yin sọmọ rí, kí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin brother and sister, gbogbo ojú tó ń wò mí, ó ti yé yín.
I don't do am. After 7 days, she go die. Except you change your mind before that time.
Kilarigbo Live TV.